Mo ní kó foyún sílẹ̀ láti fi protect orúkọ mi ni, torí mo lọ ṣe test, mo mọ̀ pé àtọ̀ mi sì sàn náà, kódà kò sí ìyípadà ń bẹ̀. So bí mo ṣe ṣe fún ọmọbìnrin yìí, ẹlòmíràn tó ń ṣe é fún un. Bọ̀bọ́ Rilwan tó ń fẹ́ tó máa wà nà, èmi ni mo fọlọ́pàá mú Rilwan. So mo gbà nígbà tó tẹ̀ bímọ, mi ò kọ́kọ́ fẹ́ mú wálé láti má fi wá pa ẹ́ lẹ́kún. Àmọ́ mo tún wà rò pé kí n fi protect orúkọ mi, Àjíkẹ́ ni mo ṣe ní kó wálé. Nígbà tó wá délé, tá a ṣe kó mọ tán, mo ní tẹ̀sí kó mọ tán, ṣé ìwọ ló wá kọ́ ọmọ yẹn? Ìwọ ló kọ́ ọmọ yẹn? Ó ní ọmọ wo ni wọ́n pa? Ọmọ wo ni wọ́n pa tó ń béèrè lọ́wọ́ mi? Ṣé nǹkan tí ìyá Fawaz ṣe dáa ni? Àjíkẹ́, ṣe nǹkan tó ṣe dáa? Mo wá rí wípé gbogbo nǹkan tí ìyá Fawaz ṣe pẹ̀lú mi kì í ṣojú lásán. Ojú mi là. Ọ̀. Mo wá wò wípé ilé tó bá ń dùn, ó máa lé ibẹ̀ ni ò tí ì dàgbà. Oyin tí mo fún wọn tí wọ́n kán sómi fọ́mọ mu, ibẹ̀ ni mo fi poison sí. Ah! Aládé, ìwọ ló kọ́ ìyá Fawaz. Ìwọ ló kọ́ ìyá Fawaz. Ó dẹ̀ pátó. Wọ́n dẹ̀ wá ń dó pé mi ni mo pọ̀ ọmọ yìí. Ó dẹ̀ wúyìn kankan sí i. Ah! Aládé ò dá, ò kì í ṣe èèyàn o. Ẹranko ni ẹ o. Tó bá wà ẹ̀dá, ìwọ ni kí wọ́n á mú o. Ìwọ ló kọ́ ọmọ ìyá Fawaz. Má sọ nǹkan kan fún mi mọ́, mi fẹ́ gbọ́ nǹkan kan. Má sọ nǹkan kan fún mi mọ́. Ìwọ tó ṣe yẹn, dájúdájú, ó lè pẹ̀ mí náà. Sọ ìwọ ló pààyàn. Ìwọ ló pọ̀ ọmọ yìí. Ó lo kí ló tó pa? Mo lò yẹ́ ẹ̀ nìyà láti fi protect orúkọ mi, láti fi wé orúkọ mi mọ́. Mo lò láti fi protect orúkọ mi, láti fi orúkọ mi mọ́ ni. Mi ò lò ó torí pé mo fẹ́ fẹ́ àbí kankan. I don't love her. For the matter of fact, Bọ́lá bẹ̀rẹ̀ love. I can't even see. Ó ní bùwà tóun dẹ̀ pátó yẹn, tó mọ yẹn ti kú yẹn, òun regret ẹ̀ ná. But òun wò pé kíní ẹ̀ẹ̀kan tó ti fọ́mọ ẹ lóyún yẹn, ń bọ̀, òun ti lọ change oyin yẹn padà torí pé ẹlòmíì náà lè lò. Ẹ̀hẹ́n, torí yìí ẹ̀ sọ pé oyin yẹn náà lòun náà fi mu tíì. Má dà wọ́n lóhùn, èmi ni mo change oyin, èmi ni mo ṣe gbogbo ẹ̀. Inú oyin tán kan só tíì fún, tán kan sí omi fún ọmọ yẹn, òun ni mo fi kíní ọ̀hún sí. Bó dẹ̀ ṣe lò lẹ́ẹ̀kan fún báyìí ni mo ti change ẹ̀. Trust nobody o. Bí mo ṣe trust ẹ tó, ṣé pé o lè pààyàn? Ok, nígbà tó ọmọ yẹn wá kú, kí ló dé tó tún wá fún dá dúró? Oyún ilé tó wà nínú ẹ̀ tó gbà tí oyún yẹn jábọ́ yẹn, tó fi ń nà jọ yẹn, oyún wo nìyẹn? Bọ̀bọ̀ rí wà nìyẹn, wọ́n sì ríra wọn. Kódà òun ló lóyún tó wà nínú ẹ̀ tó kọ́ bí fún, tó kọ́ nípò òun lóyún tó bí fún òun, tí òun foyún oyún tó ń kọ́ sómi fún, tó ń poison ẹ̀ tó ń fi pọmọ yẹn. Eléyìí ó lóun tó tún nìyẹn náà. Ó nígbà tó lóyún yẹn, ọlọ́kùnrin ló pè ilé wà nínú náà ni. Ó ní kí ló dé ọkùnrin pè ẹnu lé mi. Òun ti rò pé bá tiẹ̀ bí ẹyọ kan yẹn, òun á jẹ́ kó mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ o, àmọ́ òun bú ẹ̀ láṣìírí. Ó ní àmọ́ inú kàn bí òun sí ni. Òun fi nínú kókó yẹn lè wálẹ̀. Oṣù wálé lè tó bí ìlú wa náà ló ní. Mo wá gbà kámú. Mo fi ọ̀rọ̀ yẹn lọ yàn kan. Ló wá sọ wípé kí n gbà kámú, kí n jẹ́ kó bí ọmọ yẹn. Tó bá ti bí i, pé kò kú lè má yàlè ni màá bá ti ká báyìí, màá lé lọ. Mi lè jẹ́ kó gbé ọmọ lọ.
Nítorí pé òun gangan ò mọ ẹni tó lọ ọmọ, bọ̀ torí pé kò lè ṣe kó má yan àlè, ó ti wà nínú ẹ̀jẹ̀. Àbí bóyá kẹ̀ nǹkan ọmọkùnrin mi ò ká nídìí. Ọgbọ́n yẹn ni mo wá ń lò fún un. Àmọ́ tí bá ti rí ẹnu máa ń bí mi. Mo wá jáde sí i. Wọ́n jẹ́ kó yé mi pé wọ́n ń sá sáwà méjèèjì. Wọ́n jẹ́ kó yé mi pé tí mi bá kọ̀yìn sí ẹ, wọ́n máa pa ẹ́. Ogun ya Fàwáàsì kan ló mú mi o. Wọ́n ní tí mi bá kọ̀yìn sí ẹ, wọ́n máa pa ẹ́ ni mo ṣe kọ̀yìn sí ẹ. Àjíkẹ́, mo nífẹ̀ẹ́ gan. Ẹni tó wá mọ̀ dí ọ̀rọ̀ yìí, ó jẹ́ pé hospital tó lọ ṣe test last yìí, òun ni ibẹ̀ ni ẹni tó ń blackmail òun ti ń blackmail òun. Ó ní bó ṣe wà bẹ́ẹ̀ yẹn, èrò ọkàn ni pé tó ọmọ yẹn bá ti pé bí 2 years, kódà tóun ò bá ká, òun máa set up, òun á gbọ́mọ lọ́wọ́ ẹ̀, òun á lé jìnnà, òun á rìn jìnnà, òun á ṣí, òun á fòòṣà lé dànù, òun á fòrò lé dànù. Òun náà lè fi máa ń léèyàn. Gbogbo tó bá gbà lòun á fi lé. Torí pé òun á ní kó wá búra. Ìbúra tó ní kó búra ń jọ́ kìíní àná, mo mọ̀. Mo mọ̀ pé ó ti mọ̀ pé kò lè máa yàlè. Mo mọ̀ pé ó ti fura pé ó ń yàlè. Àmọ́ ohun tèmi rò ni pé abó ti mọ̀ bóyá àtọ̀ mi ò lè dánmọ́ ni. Mo mọ̀ pé o ò lè mọ irú ẹ̀ láti bí ọdún 8 kó má ti fi mí lẹ̀. Irúfẹ́ wo ló fẹ́ tó bẹ́ẹ̀? Àjíkẹ́, jọ̀ọ́ ṣàánú mi. Àṣírí mi ló ti mọ̀ yìí. Tó bá lẹ́ni tó fẹ́ bá ẹ lájọṣepọ̀, tó fẹ́ gbọ́mọ wá láti ìta, mo gbà, mo fọwọ́ sí i. Tó bá lẹ́ni tó fẹ́ donate àtọ̀ ẹ̀ fún ẹ kí wọ́n náà lè dọlọ́mọ láyé, mo gbà, mo fọwọ́ sí i. Torí pé èmi náà ti dọ́mọ láyé náà nìyẹn. Ah! Mo wojú ẹ̀. Ó ń ṣe bíi kí n sọ fún pé mo ti mọ̀ láti bí ọdún 8, 10 kan sẹ́yìn. Láti bí ọdún 6 kan sẹ́yìn, torí ó ti pọ́dún 3 tí mo ti fẹ́ kí n tó mọ̀. Àmọ́ mo try láti caution ara mi, mi ò sọ fún un. Mo pa gbogbo ẹ̀ mọ́ra mi. Ó ṣàṣe mí pé kí n rí ìyáálé mi, kí n tò fún wọn. Ló bá ní, gbogbo pé mi ò súnmọ́ ẹ yẹn. Mo mọ nǹkan tí mò ń ṣe o. Torí ọ̀tọ̀ ni nǹkan tó ń lò sójú ara tó ń fi ń bá alájọṣepọ̀. Tó máa tara mi ta ẹ́ lọ́fà, kí ló fẹ́ kí n ṣe? Ta ló fẹ́ kí n pè? Mo nífẹ̀ẹ́ gan. Torí pé àánú ẹ̀ máa ṣe mí pé, ah, èmi ni mo kó ẹ sínú tó wà nínú ẹ̀ yìí. Àmọ́ nísìnyí, mo máa support ẹ. Kódà kó fi lọ bọ́kùnrin lájọṣepọ̀, kó fi lóyún, mo lè gbé ẹ lọ síbẹ̀. Bí ẹ bá ṣe tán kó wọlé papọ̀, padà kó máa bọ̀. Má jẹ́ mọ ọkùnrin yẹn. Tó bá ti bí ọmọ mi náà ni. Tó bá sì mind, ọmọ tẹ́lẹ̀ yìí bá bí, bóyá ká rèé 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 rèé, kúkú lè máa yálè, kó bí méjì. Tó bá dé bí tán, a dẹ̀ máa yanjú ẹ̀. Tó bá ti kú, ṣé máa máa bá wa drag ọmọ ni? Àwa náà la lọ́mọ. Tó bá ti fẹ́ adopt, mo gbà. Mo ní, ah ah, àti pààyàn ò ṣe jọ́ lójú báyìí ná, Àlàdé. Yóò ló di apààyàn, tẹ́mi èèyàn ò jọ ẹ́ lójú. Ó ní kì í ṣe bẹ́ẹ̀ o. Bí ibo wà ní, oko ọmọ òkókó, a sì ń sọ yẹn lọ́wọ́. Ó yẹ kó bímọ méjì ká pa á. Tá bá pa sí kò lẹ́bí ni. Ṣọ́mọ ò ní mọ ilé ìyá ẹ̀ ni. Kí wà ń tèmi ń bẹ̀? Èrè wo ni mo jẹ́ ń bẹ̀? Gain wo ni mo jẹ́ ń bẹ̀? Ó dàbí pé sperm donor náà la máa wá káàkiri. Kọ́ bá ti tó bá ti donate fún mi, kí n lóyún, kí n lè bímọ. Àfẹ́ mẹ́ni tó donate sperm yẹn. Lẹ́yìn la máa ṣe. Torí mi náà lè wáyé aláìbímọ. Ó bá bẹ̀ mí. A bá dì mọ́ra wa. Àǹtí Ṣeun. Ọkọ mi jáde, èmi náà jáde. Ó bẹ̀ mí kí n má sọ fún ìyá Akeem. Mo dẹ̀ sì lé pé mi ní sọ fún ìyá Akeem. Àmọ́ ẹ gbọ́, nínú gbogbo ọ̀rọ̀ yìí, èwo ni ìyá Akeem ò mọ̀ sí bẹ́ẹ̀?
Àǹtí Ṣeun, torí pé àtọ̀ Àlàdé sàn, ó ti ta ọkàn ẹ̀ fésù. Torí pé àtọ̀ Àlàdé sàn, kò wá wò pé ẹ̀mí kan nìyẹn ò lè jábọ́. Ó ní pé bóyá ká jẹ́ kí ìyá Fawaz bímọ méjì, kò kú lè má yàlè, kó bí kan sì tó wà lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn ìgbà náà ká pa á. Kò tiẹ̀ bẹ̀rù. Ó ti pa àkókò náà rẹ̀ di. Mo ní mi ò gbà o. Mo ní mi ò gbà. Tó ẹ kó fẹ́ bá jà, kó gbọ́ wọn sílẹ̀. Èmi ò dẹ̀ bọ́ lọ́mọ tọ́mọ o. Kọ́ lọ́mọ tó nǹkan ẹni o. Ó ti lọ, ó ti jáde. Èmi náà gbọ́dọ̀ ìyáálé mi lọ. Mo kẹ́jọ́, mo rò fún ìyáálé mi láti A to Z. Nǹkan tó sọ, bó ṣe pọn mọ́. Ìyáálé mi pariwo. Ó ní, "Ah! Ta ló sọ Àlàdé dì báyìí? Ẹni tí ò lè dá ewúrẹ́ pa, tí ò lè dá adìyẹ pa, ló wá ń pàgbò yìí. Ẹ̀ẹ́n, ló ní kó fún òun lọ́bẹ̀, òun fẹ́ pa màálù. Ah! Ní ṣé kò ní pa mí báyìí nígbà tó ti mọ̀ pé mo ti mà sí rí òun?" Ìyáálé mi ní kò ní pa mí, ó nífẹ̀ẹ́ mi. Èmi ní kí n ní sùúrù fún dáadáa. Ó ní àmọ́, mi ìyáálé mi o, kí n má gbà láti lọ gbóyún wá láti ta o. Nítorí pé tó bá ti pa ìyàwó mi tán, yóò pa èmi náà dí ni. Àbí kó má pa ìyá lady yẹn kan tó pé olódì mi ló máa pa. Ó ṣe máa pa mí. Ah! Àwọn tí mo tọ́ ọkùnrin kan o, ìyáálé mi sọ bẹ́ẹ̀ fún mi. Wípé ọmọkùnrin kan wà, àtẹ ò lè dánmọ́. Ó dẹ̀ mọ̀ pé ìyàwó òun ń yàlè. Ìyàwó bí kìíní fún, ó bí kejì fún, ó bí kẹta fún, ó tún bí kẹrin. Ọmọ mẹ́rin ló bí fún. Ọkùnrin làwọn mẹ́ta, obìnrin kan ni. Ó dẹ̀ pa ìyàwó ẹ̀. Pàtó pa ìyàwó ẹ̀ tán, ṣọ́kùnrin kan wà tí wà claim ọmọ. Ṣọ́kùnrin kan wà tí wà claim ọmọ. Ó ká àwọn ọmọ lọ sọ́dọ̀ ìyá ẹ̀. Ọ̀dọ̀ ìyá ẹ̀ làwọn ọmọ ń gbé. Báwo ló ṣe mọ̀ pé òun ló pa ìyàwó ẹ̀? Bá lọ bá lọ, àbọ̀ àbọ̀ náà ni, àbọ̀ ló dé táṣìírí fi tú. Torí pé ó jẹ́ kó yé wọn pé òun kọ́ ló ní gbogbo àwọn ọmọ yẹn nígbà táṣìírí tú. Àǹtí Ṣeun, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ míì tó jẹ́ pé kì í ṣọkùnrin ló lọ́mọ. Ìyá tó bímọ gan ò mọ̀ pé ọkùnrin yẹn kọ́ ló lọ́mọ. Àbí ọkọ tí èèyàn fẹ́ tàtọ̀ rẹ̀ ò dọ́lọ́, tí ò lè dọ́mọ, téèyàn sì ń bímọ fún un. Ṣé kò ti mọ̀ pé èèyàn ń yàlè? Ìwọ ò sì mọ̀ pé ọkọ rẹ àtọ̀ rẹ̀ ò lè dọ́mọ. Èrò ọkọ ni pé, à, àlè mi, bàtà ń bára lájọṣepọ̀, ẹ̀kan ní ò lo rọ́bà dáàbòbò, ó sì lo òògùn. Ṣé gbogbo ìgbà lòògùn máa ń ṣiṣẹ́? Ẹ mo ṣe family plan náà, ẹ kíní kan bá kan. Ọkọ mi ló ń ṣe, ló bá mi sùn flesh to flesh, àlè mi ò kí ń ṣe ẹ̀rẹ̀ kankan. Tí rọ́bà dáàbòbò bá ti bẹ́ ń kọ́, tó sì lóyún fún un, tó ń bímọ, tọkọ rẹ̀ sì mọ̀ pé òun kọ́ ló ń lọ́mọ, torí àtọ̀ rẹ̀ sàn. Àmọ́ torí pé ó nílò ẹ láti lò ẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ló wà bẹ́ẹ̀. Obìnrin ló mọ ẹni tó lóyún fún. Irọ́ ni o. Obìnrin ló mọ ẹni tó fẹ́ gbóyún fún, òun ló yẹ kó máa sọ. Àǹtí Ṣeun, mo ṣáà rọ̀rọ̀ ẹ̀rọ ẹ̀ títí títí. Lọkọ mi ń pè mí mẹ́sàn-án mẹ́wàá. Where are you? Ibo lo wà? Mo wà lọ́dọ̀ ìyá Akeem. Mo kúrò ní ṣọ́ọ̀bù. Ṣé o sì sọ̀rọ̀ fún wọn nínú àánú ọ̀rọ̀ ilé wa ni now? Mo ní okay. Òun bọ̀ wá gbé mi. Mo ní okay. Tí n bá ti palẹ̀mọ́ tán màá pè ẹ́. Mo lọ ṣọ́ọ̀bù mi. Mo bá palẹ̀mọ́ tán mo pè é. Ó wá gbé mi. Ibi tí a ti ń lọ, mo sọ fún un pé, Àlàdé, tó bá jẹ́ pé Ọlọ́run kọ́ pé ò ní lọ́mọ láyé, ó ló tẹ́ òun náà lọ́rùn kó má lọ́mọ láyé. Àlàdé, mi ò dánra mi wò ń tà. Àlàdé, mi ò ṣe dónà kankan. Àlàdé, agbára lọ́wọ́ Ọlọ́run, mo máa bímọ tiẹ̀ fún ẹ.
Kò sí nǹkan tó lọ́wọ́ ò lè ṣe. Àlàdé sunkún, èmi náà sunkún. Àmọ́ bí mo ṣe ń wo Àlàdé, ojú tí mo fi ń wo kì í ṣojú èèyàn. Mo ń fojú wò pé Àlàdé ti dínwín nítorí ìṣòro tó ní. Ó gbé mi yà síbi oníṣàwámà, ara ṣàwámà. A enjoy ara wa, ìfẹ́ bẹ̀rẹ̀ padà. Àmọ́ ẹ̀rí ọkàn ò jẹ́ ń gbádùn wípé mo mọ̀ wípé Àlàdé ní low sperm count. Ẹ̀rí ọkàn ò jẹ́ ń gbádùn. Ìgbà tó yá, mo wọlé, ó bẹ̀rẹ̀ sí wá sí yàrá tèmi náà. Mi ìbàlẹ̀ yẹn fa nǹkan kan mọ́. Ọjọ́ kan, fóònù mi wà lọ́wọ́ ẹ̀. Ó wá wo àwọn picture ọbẹ̀ ló bá rí kíní yẹn tí mo snap. Ọlọ́run wá yọ mí pé kò rí date tó wà níbẹ̀. Ó bá ní, "Ah, ṣé mo snap kíní yẹn ni?" Mo ní mo snap ẹ̀ níjọ́ yẹn. Èrò ọkàn mi pé mo máa fi wọ́n, mo máa send ẹ̀ sí. Ó ní okay, kí n delete ẹ̀. Ó dẹ̀ delete ẹ̀ kúrò ńbẹ̀. Ọkàn mi balẹ̀, inú mi dùn. A bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa lọ. Ìyàwó wà nílé. Wọ́n pé oorun sùn fún wa. Àmọ́ mo ti bẹ̀ pé tó bá kọ́ ọmọ ọdún 2, ó lé lé lọ. Tó bá ní tí ó bẹ̀ tọ́ ọmọ. Àmọ́ wípé màá bẹ́ẹ̀ lọ máa ṣe kíní, yọ̀mí kúrò ńbẹ̀. Pé o fẹ́ pààyàn, yọ̀mí kúrò ńbẹ̀. Èmi ò pa kéèyàn pààyàn o. Pààyàn kẹ́ ẹ̀. Ọlọ́run má jẹ́ n rí. Ogun tí ó jẹ́ kí èmi lọ́wọ́ sí pípààyàn, Ọlọ́run ò ní jẹ́ n rí. Àlàdé wò mí. Ó ní kò sí wàhálà. Ká máa plan. Àǹtí Ṣeun, ọmọ tí wọ́n bí ò tí ì póṣù 3. Ó bá lóun lóyún. Ọkọ ní lóòótọ́ mo súnmọ́ ẹ̀. Ó lóyún. Ọ̀rọ̀ yìí dùn Àlàdé. Ó wá bá mi. Ó ní sọ ọmọ yìí, ó ń tọ́ ọmọ lọ́wọ́ fọ́kùnrin kan. Ó sì wá ọkùnrin kan máa bóun lájọṣepọ̀. Ah! Òun tó bá lájọṣepọ̀ mọ́ láyé. Ó fún un lówó. Kó lọ ṣẹ́yún náà. Ọmọ ò tí ju oṣù 3 lọ. Ó dẹ̀ lọ ṣe. Ah ah. Àbí àtọ̀ ẹ lè dán ọmọ ibi tó ti ń test ẹ̀ wò ni. Jẹ́ ká lọ test ibòmíì. A bá lọ sí ibòmíì. Wọ́n bá ní pé miracle nìkan ló lè ṣẹlẹ̀. Ọmọ pé àtọ̀ ò lè dánmọ́ láéláé. So láàárín oṣù 3 tí ìyá Fawaz bímọ, ó ti lọ rí ọkùnrin míì. Ah! Mo gbé fún ìyá Fawaz. Ah! Àǹtí Ṣeun, ó fún un lówó ṣẹ́yún yẹn. Àmọ́ lẹ́yìn oṣù 3, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ilé wa. Mo ń bọ̀.